Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ní ìrẹ̀lẹ̀ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 76 ẹsẹ̀ 2. Isaiah 66 verse 2. Nítorí gbogbo nǹkan wọ̀n-ọn-nì ni ọwọ́ mi sá ti ṣe, gbogbo nǹkan wọ̀n-ọn-nì sì ti wà, ni Olúwa wí. Ṣùgbọ́n eléyìí ni èmi ó wò, àní òtòṣì àti oníròbìnújẹ́ ọkàn tí ó sì ń wárìrì sí ọ̀rọ̀ mi. Isaiah 66 verse 2. Ìwé Àìsáyà orí 76 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn ọba kìíní orí 21, a ó kà á láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 29. Ó sì ṣe nígbà tí Jésíbẹ́lì gbọ́ pé a sọ Nábótì ní òkúta, ó sì kú. Jésíbẹ́lì sọ fún Áhábù pé, dìde kí o sì jogún ọgbà àjàrà Nábótì ará Jesreeli tí ó kọ̀ láti fi fún ọ fún owó, nítorí Nábótì kò sí láàyè, ṣùgbọ́n ó kú. Ó sì ṣe nígbà tí Áhábù gbọ́ pé Nábótì ti kú, ni Áhábù dìde láti sọ̀kalẹ̀ lọ sí ọgbà àjàrà Nábótì ará Jesreeli láti jogún rẹ̀. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Èlíjà ará Tiṣbi wá wí pé, dìde sọ̀kalẹ̀ lọ ìpàdé Áhábù ọba Ísírẹ́lì tí ó wà ní Samaria. Wò ó, ó wà ní ọgbà àjàrà Nábótì níbi tí ó ti sọ̀kalẹ̀ lọ láti jogún rẹ̀. Ìwọ ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, ìwọ ti pa, ìwọ sì ti jogún pẹ̀lú. Ìwọ ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí pé, ní ibi tí ajá gbé lá ẹ̀jẹ̀ Nábótì ni àwọn ajá yóò lá ẹ̀jẹ̀ rẹ, àní tìrẹ. Áhábù sì wí fún Èlíjà pé, ìwọ rí mi, ìwọ ọ̀tá mi. Ó sì dáhùn wí pé, èmi rí ọ, nítorí tí ìwọ ti ta ara rẹ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa. Kíyèsi, èmi ó mú ibi wá sí orí rẹ, èmi ó sì mú ìran rẹ kúrò, èmi ó sì ké e kúrò lọ́dọ̀ Áhábù gbogbo ọmọdé ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ àti òmìnira ní Ísírẹ́lì. Èmi ó sì ṣe ilé rẹ bí ilé Jeroboamu ọmọ Nebati àti bí ilé Baṣa ọmọ Ahijah, nítorí ìmúnibínú tí ìwọ ti mú mi bínú, tí ìwọ sì mú kí Ísírẹ́lì kí ó dẹ́ṣẹ̀. Àti ní ti Jésíbẹ́lì pẹ̀lú, Olúwa sọ wí pé, àwọn ajá yóò jẹ Jésíbẹ́lì nínú yàrá Jesreeli. Ẹni Áhábù tí ó kù ní ìlú ni àwọn ajá yóò jẹ, àti ẹni tí ó kù ní ìgbẹ́ ni àwọn ẹyẹ ojú ọ̀run yóò jẹ. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni bí Áhábù tí ó ta ara rẹ̀ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa, ẹni tí Jésíbẹ́lì aya rẹ̀ ń tì. Ó sì ṣe ohun ìríra gidigidi ní títọ òrìṣà lẹ́yìn, gẹ́gẹ́ bí gbogbo ohun tí àwọn ará Amórì ti ṣe, tí Olúwa ti lé jáde níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Ó sì ṣe nígbà tí Áhábù gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì gba àwẹ̀, ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀, ó sì ń lọ jẹ ẹ́. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Èlíjà ará Tiṣbi wá wí pé, ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ rí bí Ahabu ti rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, nítorí tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi, èmi kì yóò mú ibi náà wá ní ọjọ́ rẹ̀, ní ọjọ́ ọmọ rẹ̀ ni èmi ó mú ibi náà wá sórí ilé rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lẹ́yìn tí mo di àtúnbí, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ bí Ọlọ́run ṣe ń bá mi sọ̀rọ̀, mo sì dẹ́kun láti máa ṣe ohunkóhun láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀ tàbí pé ó fi ọwọ́ sí i. Ní àwọn ìgbà náà, màá bi í léèrè pé ọ̀nà wo ni kí n gbà tí n bá má bàa bọ́ sínú súnkẹrẹ-gbàkẹrẹ ọkọ̀, yóò sì tọ́ mi. Ṣùgbọ́n ohun kan ṣẹlẹ̀ tó mú kí ó dẹ́kun láti máa bá mi sọ̀rọ̀ fún ìgbà díẹ̀. Mo jẹ́ ògbufọ̀ nínú ìjọ, alákòóso gbogbogbò sì fẹ́ràn mi gan, ó sì fi mí ṣe ògbufọ̀ tirẹ̀ gangan. Nígbà tí àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ rí i pé ó ti yàn mí láti jẹ́ ògbufọ̀ rẹ̀, wọ́n dẹ́kun láti máa pè mí láti gbufọ̀ fún wọn látàrí ọ̀wọ̀ tí wọ́n ní fún un. Ní ọjọ́ kan a ṣe ètò kan, olùṣọ́ àgùntàn kan sọ fún mi pé mo máa ṣe ògbufọ̀ fún òun ní àsìkò ìwàásù rẹ̀. Inú bí mi, ṣùgbọ́n mi ò fẹ́ kọ̀ jálẹ̀ nítorí Bíbélì kọ́ wa pé kí a máa bọ̀wọ̀ kí a sì gbọ́ràn sí àwọn tí Ọlọ́run fi ṣe olórí wa. Róòmù orí 13 ẹsẹ̀ 1 àti 2. Mo túmọ̀ ní àsìkò ìwàásù rẹ̀, ṣùgbọ́n nínú ọkàn mi mò ń kùn. Báwo ni ó ṣe máa pe èmi odindi ògbufọ̀ fún alákòóso gbogbogbò láti túmọ̀ fún ọ? Ní òpin ètò náà, bí mo ṣe ń rìn lọ sí ibi ọkọ̀ mi, Ọlọ́run sọ fún mi, "Ọmọ, ní báyìí o ti wá tóbi jù láti túmọ̀ fún ìránṣẹ́ mi." Ohun tó sọ kò jù bẹ́ẹ̀ lọ. Mi ò sì gbọ́ ohùn rẹ̀ mọ́. Àkókò tó tẹ̀lé burú jáì fún mi nítorí ó dẹ́kun láti máa bá mi sọ̀rọ̀. Mo máa ń há sínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lóòrèkóòrè. Nígbà tí ohùn rẹ̀ kò tọ́ mi sọ́nà mọ́, mo bẹ̀ ẹ́, mo sì ṣe ìlérí láti má ṣe fàyè gba ìgbéraga láti rápálá wọ inú ọkàn mi mọ́. Ọpẹ́ fún Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ padà. Ìgbéraga yóò mú kí Kìrìsìtẹ́nì wà ní ìṣísílẹ̀ fún àwọn ọfà èṣù. Ṣùgbọ́n nígbà tí Kìrìsìtẹ́nì bá ní ìrẹ̀lẹ̀ síbẹ̀, Ọlọ́run yóò jẹ́ ààbò rẹ̀. Ọlọ́run sábà máa ń jà fún àwọn onírẹ̀lẹ̀ nítorí wọ́n ti gbà nípasẹ̀ ìrẹ̀lẹ̀ wọn pé àwọn kò lè jà fúnra wọn. Nínú Bíbélì kíkà tòní, Áhábù ṣe ohun tó burú níwájú Ọlọ́run. Ọlọ́run sì rán Èlíjà sí i láti ṣe ìdájọ́ rẹ̀ fún ìwà ìkà rẹ̀. Nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Áhábù rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú Ọlọ́run, ẹni tí ó ti búra láti pa á run. Nígbà tí Ọlọ́run rí i pé ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó rán Èlíjà láti sọ fún un pé òun kò ní mú ibi náà wá ní ọjọ́ rẹ̀. Ìwé àwọn Ọba Kìíní, orí 21, ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 29. Ọlọ́run sún ìjìyà Áhábù síwájú nítorí ìrẹ̀lẹ̀ rẹ̀. Olùfẹ́, má ṣe fi ara rẹ sílẹ̀ fún ìkọlù èṣù. Rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run, yóò sì mú kí o máa rìn nínú ìṣẹ́gun ní ìgbà gbogbo. Kókó inú ẹ̀kọ́ yìí, Ọlọ́run kórìíra agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. Bíbélì ní ọdún kan.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 4 àti orí 5 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.